الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك المالك لا شريك. الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك.
نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد. Akí Ọlọ́run, ọba àgbà, ọba àkọ́kọ́, ọba àkẹyìn, ọba títí lọ láéláé, ọba tó ṣe Islam lólórí gbogbo ẹ̀sìn, tó sì lóun ní yọ́nú sẹ́sì kankan tẹ́ni bọ̀dí bá gbé pàdé òun tí kì í bá ṣe Islam, ọba náà la ṣọpẹ́ fún. Atọ̀kẹ́ àti gẹ̀fọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tí Ọlọ́run ọba fi ránṣẹ́ sí gbogbo àgbáláyé pẹ̀lú ìmọ́lẹ̀, pẹ̀lú ìkẹ́, pẹ̀lú àánú, tó sì jíṣẹ́ Ọlọ́run ọba ó jẹ́ dógóńgó, tó sì fi lélẹ̀ wípé òun fi wálẹ̀ sí ọ̀nà agbọ́nrin ọ̀nà tó mọ́ pẹ́pẹ́pẹ́pẹ́, tọ́sán ara àtòrú rẹ̀ bákan náà ni wọ́n jọ rí. Kò sí kọ́lọ́fínú ọ̀rọ̀ ẹ̀sìn, kò sí eléyìí ní mẹ́jà gbọ́ nínú ọ̀rọ̀ ẹ̀sìn wa. Ìsìlámù wa, Ìsìlámù tó clear ni. Ọlọ́run kó bá kí Ànábì wa Muhammad, kó kí àwọn ará ilé rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, kó kí gbogbo àlùmọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó máa tẹ̀lé súnà ànábì tí alẹ́kìámọ̀ fi dé. Ẹ̀yọ́ mọ̀ yá mi ní Islam, akíra wa ní òkú tọ́lá, òkú tí a mọ̀ kíra wa nínú ọgbà àlìjánná wípé assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Kí Ọlọ́wọ́n ọba kó fi ìkẹ́ rẹ̀, àánú rẹ̀, orí rẹ̀ sí agboolé ẹnì kọ̀ọ̀kan wa. À ń fàsìkò yìí fi kí àwọn olóòtú wa ní bàbá wa PDG Abdulrazak Àríkọ́ṣe, kí Ọlọ́wọ́n ọba kó ṣàlékún arzikí, kó ṣàlékún ìkẹ́, kó ṣàlékún àánú. Àwọn ni wọ́n gbé ìkẹ́ tí Ọlọ́wọ́n nínú ìkẹ́ tí Ọlọ́wọ́n bá ṣe fún wọn gbé kalẹ̀ wípé káwọn fi máa tẹ̀sìn Ọlọ́wọ́n ọba lẹ́yìn, kí ọlọ́kan ọ̀jọ̀kan ọ̀rọ̀ Ọlọ́run wá sí kọ́mọdé ọba yìí níbikíbi tẹ́ bá ń bẹ, léyìí tó jẹ́ ojúlówó ọ̀rọ̀ tí ẹ̀sìn wa yóò fi lè yí padà, tá a fi dẹni tí Ọlọ́run ọba yọ́nú sí. Ọlọ́run ọba tí máa ń san ẹ̀dá lẹ́san lẹ́yìn gbogbo iṣẹ́ rí tí a bá ṣe, kó bá wa san wọ́n lẹ́san rẹ̀, kó bá wa lé wọn kún ní òòrè, àtàwọn àti gbogbo àwọn ọmọ ìyá wọn tí wọ́n ń tì wọ́n lẹ́yìn, tí wọ́n ń gbárùkù, tí wọ́n ń di iṣẹ́ yìí, pàtàkì jùlọ ọmọ ìyá wa Yakub Àríkọ́ṣe, kí Ọlọ́run kó bá wa ṣàlékún ìkẹ́ tiẹ̀ náà, àti ọmọ ìyá wa Musa tí ó já sí wípé òun náà ló wà ní kí iṣẹ́ yìí lọ́sàn-án lóru, kí Ọlọ́run ọba kó bá wa san gbogbo wọn lẹ́san, kó ṣàlékún oore wọn. Àfi bẹ́ẹ̀ náà fi ṣàdúrà fún bàbá tó bí wọ́n lẹ̀, tó ṣẹ̀ wọ́n lẹ̀, tí wọ́n ti lọ. Gbogbo eléyìí sàdákà járíà ni bàbá ò mọ̀ jàǹfààní rẹ̀ lọ́hùn. Kí Ọlọ́run ọba kí ó bá wa délẹ̀ fún wọn, kó fi wọn sáàrin àwọn ẹni rẹ̀. Gbogbo àṣìṣe yòówù lè jẹ́ tí wọ́n ṣe, kí Ọlọ́run ọba kó fi èyí tí à ń ṣe yìí kó fi ṣe ìpẹ̀ṣẹ̀ rẹ̀ fún wọn. Akíwọn wá kí gbogbo àwọn àfáà ńláńláńláńlá tí à ń wá sí Sunna TV Yorùbá, tí a wá ń jẹ́ iṣẹ́ Ọlọ́run. Gbogbo èyí tá à ń wí yìí, Ọlọ́run yóò fi sí mizan hasanati wa. Èyí táwa náà ti mọ̀ ní wípé man sanna fil islami sunnatan hasana, man dalla ala alkhairi falahu mithlu ajri fa'ili.
Gbogbo ẹni bá ti tọ́ka ẹni sí di iṣẹ́ rẹ̀ tọ́, ẹni bá mú iṣẹ́ rẹ̀ níṣe yóò gbalada, àwa ó sì tún gbalada. Gbogbo bẹ́ẹ̀ ti ṣe lè pọ̀ tó ní Ọlọ́run kò ṣe ọ̀rọ̀ wa ní ọ̀rọ̀ táwọn èèyàn máa gbọ́ tí wọ́n sì máa mú lò. Ọlá jẹ́ kan ṣòro Ọlọ́run. Bẹ́ẹ̀ kẹ́ aṣàdúrà fún gbogbo àwọn òṣìṣẹ́ nílé iṣẹ́ yìí kí Ọlọ́run ọba kó ṣàlékún ìkẹ́ rẹ̀ àti àánú rẹ̀ lérí ẹnì kọ̀ọ̀kan. Ọba ọlá àti tóbi Ọlọ́run. Tafsir al-Qur'an tí a máa ń mú wá fún yín, òun náà ni a tún mú wá ní àyájọ́ tòní. Súra Al-Baqara tàǹbà lọ náà ni àyà tí a fẹ́ mẹ́nu bà lónìí gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò nínú àmúmọ̀wòrán 265 ló di 268, àwọn àyà mẹ́rẹ̀ẹ̀rin tí a fẹ́ tú fúnra wa lónìí nù. Kí Ọlọ́run ọba kó ṣe wá ní ẹrú tí ń gbọ́rọ̀ Ọlọ́run tó sì ń mú lò. Ǹjẹ́ àyà wa àkọ́kọ́ náà ni Ọlọ́run ọba ń sọ fún wa báyìí. A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir rahim. ومثل الذين ينفقون أموالهم ابتغاء مرضات الله وتثبيتا من أنفسهم كمثل جنة بربوة أصابها وابل فآتت أكلها ضعفين فإن لم يصبها وابل فطل والله بما تعملون بصير. Ọlọ́run ọba fi ń tó wa létí láàrin yìí, ìfi ń tó wa létí nú àyà yìí wípé àpèjúwe àwọn ẹni tí ń náwó wọn sójú ọ̀nà Ọlọ́run, léyìí tó já sí wípé gbogbo nǹkan bá ń yọ jáde lówó lárísìkí tí wọ́n ná sérí ìlànà Ọlọ́run, wọ́n èyí fi wá nǹkan méjì o. Àkọ́kọ́ wọ́n èyí fi wá nǹkan kan bí èyí bá ṣe pé wọ́n wá ìyọ́nú Ọlọ́run. Wọ́n èyí tójú, wọ́n èyí torí ojú ẹnìkan, wọ́n èyí torí ìròyìn ẹnìkan, wọ́n èyí torí ọ̀rọ̀ ẹnu ẹnìkan, wọ́n èyí torí wípé a fẹ́ fi wápò kan, wọ́n fi wápò ipò kankan lọ́dọ̀ Ọlọ́run. Innamal a'malu binniyati wa innama likulli imri'in ma nawa. Ntí kó wá bá rú náà ní ìgbẹ̀san níwájú Ọlọ́run. Àwọn tá à ń wí wọ̀nyí níbi owó níná wọn, àkọ́kọ́ tí wọ́n máa ń fowó wọn wá ní wípé mardatillah, kí Ọlọ́run ọba kó yọ́nú sí wọn, kí wọ́n dẹni tí Ọlọ́run ọba gbà wọlé lẹ́rú. Ìyọ́nú Ọlọ́run ọba náà ni wọ́n máa ń lé. Gbogbo ẹni tó wá sì ti ń lé ìyọ́nú Ọlọ́run, la yakhafu fillahi lawmata la'im, gbogbo ohun tí ẹ̀dá bá fẹ́ sọ kò ní í bojú wò, kò sì ní í bẹ̀rù ẹnìkan, kò sì ní ọ̀rọ̀ pé ìgbà tí lágbájá ọ mọ́ sọ mọ́jẹ̀ lè sọ mọ́jẹ̀ ó gbọ́ ń bẹ̀, kò sí ní ọ̀rọ̀ wọn. Tí wọ́n ní wípé kọ́lọ́hún ó sàtìyọnu sí ní táwọn ń ṣe níṣẹ́, kọ́lọ́hún kó sàtì tẹ́wọ́ gba táwọn ń ná. Ọlọ́run bá sì ti sọ fún aná Al-Qur'ani wípé huwa alladhi yaqbalu at-tawbata an ibadihi wa ya'khudhu as-sadaqat. Òun Ọlọ́run, òun lòun ń gba tútúbá, òun lòun sì ń tẹ́wọ́ gba sàárà, ya'khudhu, ń tẹ́wọ́ gbà lọ́wọ́ ẹni tó bá ṣe é. Nígbà tó bá já sí wípé ẹni tó fi yọ sàárà yìí, nǹkan tó dáa ni, nǹkan tó ṣe kí ni, nǹkan tó dáa ni. Ẹ wá rí wípé gbogbo àwọn tán bá ti wá ṣe sàárà wọn bẹ́ẹ̀, àtúbọ̀tán wọn á dáa, èso oore ni ó jáde ńbẹ̀. Bí wọ́n lọ ọ̀tún ọ̀rọ̀ wọn ó dáa, Bí wọ́n lòsì, ọ̀rọ̀ wọn ò dà. Bí wọ́n dojú kọ wájú, lẹ̀kùn mọ̀ sí ni. À ń padà sẹ́yìn ò sínú ọ̀rọ̀ wọn. Wọ́n á máa ga, wọ́n á máa ga, wọ́n á máa ga ní gbogbo ìgbà ni. Àlùbá èé kọlu nǹkan wọn, nǹkan ní wọn rárá, nítorí wípé wọ́n ń yọ owó yìí, wọ́n ń yọ ti zaka ńbẹ̀, wọ́n sì ń yọ ti sádàkà ńbẹ̀. Ọlọ́run sì ti parí ọ̀rọ̀ nípa gbogbo owó tá a bá ti ná sérí ìlànà tòun, sérí ẹ̀sìn tòun. Ó ń sọ fáànàbì wípé khuz min amwalihim sadaqatan tutahhiruhum, yóò fọ̀ wọ́n mọ́, yóò sì fọwọ́ wọn mọ́. Wa tuzakkihim, yóò sọ wọ́n dẹni gíga, ẹni àpọ́nlé, ẹni tó mọ́ níwájú Ọlọ́run. Wa salli alayhim, wọn á tún gbàdúrà. Àdúrà tá a bá ń ṣe fún wọn ni sakanun lahum, èyí ni ó mọ̀ bá wọn gbé, ni ó mọ̀ bó wọn gbé, ni ó mọ̀ bọ́lá wọn gbé ní gbogbo ìgbà. Ọlọ́run ọba wa ń fi àpèjúwe bó wọn ó ti ṣe rí fi lélẹ̀. Gbogbo ẹni tí májẹ̀mú méjì tí àyà yìí ń wí fún wa tó bá pèsè lọ́dọ̀ ẹ̀ nínú owó níná rẹ̀, àkọ́mọ̀ pé tòun ti dà. Kí ni májẹ̀mú àkọ́kọ́? Mardatillah, ìyọ́nú Ọlọ́run, ìdùnnú Ọlọ́run, ìyẹn ní máa ń wá. Kò sí ní tó kàn pẹ̀lú ẹ̀dá kan, kò sí ní tó kàn pẹ̀lú ẹnìkan, kò sí ní tó kàn pẹ̀lú rárá. Èrò tó pọ̀ ńbẹ̀ ló fi náwó. Táwọn èèyàn bá sí mí kò kì í náwó ní ti á lọ́mọ fi ṣàdán fún ọ láti sọ wá lọ tẹ́lẹ̀. Ríyá ànásì, àwọn tí ń náwó kárí mi, àwọn tí ń náwó nítorí ayé, nítorí àwọn èèyàn. Rárá o. Àwọn tá à ń sọ yìí tí wọ́n náwó wọn ibtigha mardatillah, wọ́n fi wá nǹkan méjì, yọ́nú Ọlọ́run náà fi ń wá. Wa tathbitan min anfusihim. Wọ́n náwó lérí wípé wọ́n nígbàgbọ́ òdodo sí ọ̀rọ̀ ká náwó sí ìlànà Ọlọ́run. Ìlànà tí Ọlọ́run bá là kalẹ̀ yìí, ó ti jíndò, ó ti jókòó dáadáa sẹ́mi wọn ni wọ́n fi ń nà. Kìí ṣe pé nínà ti pé àwọn ẹnìkan ni wọ́n wá nítorí pé wá àsìdá gbọ́ lánàá ló fa ni wọ́n fi, rárá o. Tathbitan min anfusihim. Ọ̀rọ̀ ká náwó yìí, ọ̀rọ̀ tó ti rinlẹ̀, tó ti jókòó sínú ẹ̀mí wọn, tí wọ́n ti sábà tí wọ́n ń ṣe ní gbogbo ìgbà ni. Èyí jẹ́ kan. Àbí pé tathbitan min anfusihim, wọ́n ná ní níná wípé kí Ọlọ́run ọba kó bá lè fi ọlá wọn rinlẹ̀, ìkẹ́ wọn fi rinlẹ̀, ipò wọn fi rinlẹ̀ náà ni wọ́n ṣe ń ṣe. Wọ́n ń ṣe nítorí wípé kí Ọlọ́run ọba ó fi lè gbé wọn ga. Méjèèjì ni, méjèèjì ló lọ bẹ́ẹ̀. Lérí wípé ìnígbàgbọ́ sí ká náwó sílànà Ọlọ́run, ó ti fẹsẹ̀ rinlẹ̀ sí wọn lẹ́mìí, ó ti di ìṣe fún wọn ní gbogbo ìgbà. Bí àwọn bá sì ti wá ń ṣe bẹ́ẹ̀, ẹ máa wá rí wípé tathbitan min anfusihim, wọ́n á máa wá náwó yìí kí ìfọ̀kànbalẹ̀ kó bà lè tún máa wà nínú ọ̀rọ̀ wọn ní gbogbo ìgbà. Ọlọ́run bá ní àpèjúwe wọn, àpèjúwe bówó wọn ṣe fẹ́ rí. Máa gbọ́ dáadáa. Kamathali jannatin. Ọlọ́run bá ní ẹ máa wo ọlá wọn o, ẹ máa wo owó wọn o, ẹ máa wo kẹta ṣe fún wọn o. Yóò dàbí oko ńlá tí gbogbo nǹkan rúgbìn pé síbẹ̀. Àlìjẹ́nà, àlìjẹ́nà nínú èdè Lárúbáwá náà níbi tí a gbìn nǹkan rúgbìn sí, ó lè jẹ́ rẹ̀zẹ̀, ó lè jẹ́ gbàdo, gbogbo tá a gbìn tá a wá rọgbà kẹ́ ẹ̀, a fi ọgbà rọgbà kẹ́ ẹ̀ bámbám.
Tẹ́nibọ́dì ò lè mọ kí ló ń bẹ ńbẹ̀, tẹ́nìkan ò sì lè kúkúrú pokùrú lọ́bẹ̀ rárá. Adábòbọ̀ ẹ̀ ọwọ́ kọ́wọ́ yìí lọ́bẹ̀, ẹnikẹ́ni yìí débẹ̀, àfẹ́ni abárán síbẹ̀ ló lè débẹ̀ ta fún yọ̀ǹda. Tó wá já sí wípé gbogbo ohun tí ń bẹ ńbẹ̀ ní nǹkan rúgbìn, gbogbo ẹ̀ ló dáa, ló ṣe é wù. Làwọn bòǹbò ojú ẹ̀ gbogbo ẹ̀ jáde léyìí tó dáa. Àbí bẹ́ẹ̀ kọ́, èso làbídùn, nǹkan bí ọ̀pẹ náà ni wọ́n gbìn. Bẹ́ẹ̀ bá rí ó ṣojú lọ́yìn, bẹ́ẹ̀ bá rí èso eré ẹ̀, inú tí náà sì dùn. Gbogbo ẹni bá ti náwó sí ìlànà Ọlọ́run, tó fi ń wá ìyọ́nú Ọlọ́run, tó sì fi ń fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ sínú ẹ̀sìn, bí àrísìkí rẹ̀ ó ṣe máa rí nu. Ọlọ́run bá fẹ́ wá tẹ̀síwájú fi yé wa bó ni èso oko yìí ṣe máa ń jáde tó. Ọlọ́run bá ní àwọn nǹkan irúgbìn tí ń bẹ lérí oko yìí, bìrọ́bù àti kìí ṣe inú kòtò ní ń bẹ o. Léyìí tó já sí wípé tó òòrùn bá yọ láàárọ̀ kò ní í débẹ̀, ó ti dọwọ́ alẹ́. Nígbà tó òòrùn bá wá ń tẹ̀ síbẹ̀ lẹ́tọ̀ rárá òbí rọ́bù àti láyè tó ga díẹ̀ tí ń bẹ lérí òkè tí ń bẹ láyè tó ń bẹ bíi òkè díẹ̀ lérí àtàkè tó ga díẹ̀ ní ń bẹ, tó já sí wípé gbogbo ìgbà tóòrùn bá ń yọ yóò máa kàn, tóòrùn bá wọ̀ yóò máa kàn láyè ibi tó ṣe é wò tí wọ́n ti ń ṣojú lóyìn, ibẹ̀ ní ń bẹ. Kamathali jannatin birabuwatin, tí ń bẹ láyè tó ga díẹ̀. Nǹkan tó bá sì ti ń bẹ lérí àyè tó ga, ẹ rí wípé yíyọ èso rẹ̀ àmọ́ ìyá àyàmọ́ dá léyìí tó pọ̀. Ọlọ́wọ́n bá wá ní pẹ̀lú pé tí ń bẹ láyè tó dáa, lérí ilẹ̀ tó dáa, níbi tó ga dáadáa, asọ́ba hawa belon, pàtó jò wà rọ̀, òjò ńlá agbami òjò ló rọ̀ sí, omi wa tó bámbám, àyè ibi tó rùn ó sì tún ti máa kàn déédéé ní ń bẹ. Kí ni yóò ṣẹlẹ̀? Ọlọ́wọ́n bá ní atat okulaha dhi'fayn, lọ́lá òjò tó kàn dáadáa àti oòrùn náà tó sì tún gbà bó ti ṣe yẹ, èso tí máa ń fún ìlọ́po méjì rẹ̀ ló fún. Bàbá ti sábà lóko rẹ̀ wípé dítọ̀n lérí ẹ̀ktà kan lòún máa ń rí. Ọlọ́wọ́n bá ní kàn ní jẹ́ dítọ̀n lọ́tẹ̀ yìí, 20 tonnes lérí ẹ̀ktà ní orí, ìlọ́po méjì tí ń sábà rí. Ṣe sì mọ̀ wípé lọ́dọ̀ àwọn oní business, bẹ́ẹ̀ dábàá ń sábà máa rí tọ́nù 10, tó bá wá yóò ti calculate gbogbo nǹkan ẹ̀ sí tọ́nù 10 ni. Owó tá a fẹ́ fi jẹun, èyí tá a fẹ́ fi dá padà sínú oko rèé, èyí tá a fẹ́ fi jẹun ní, èyí tá a fẹ́ fi gbọ́ bùkátà ní, lè tó já sí wípé lérí tọ́nù 10 ni ó ti ṣe gbogbo prógámù rẹ̀ sí. Ọlọ́run á ní àní fi mọ lérí tọ́nù 10 ní fún àwa fúlógún tọ́nù. Ǹjẹ́ gbogbo rẹ̀ náà tó bá ti náwó sí ìlànà Ọlọ́run, bẹ́sàn rẹ̀ ṣe fẹ́ mọ rí nù. Àdìpèlé àdìpèlé ló mọ̀ rí, àdìpèlé àdìpèlé lẹ̀san tọ́lọ́run bọ́ mọ̀ san ọ́. Àbẹ́ ìgbádùn mi báyìí. Ọlọ́run bá wá ní ẹ wá gbàlàyé, tójò bá rọ̀, òjò á máa rọ̀ tí ó tó. Fa in lam yusibha wabilun, tó bá tún wá lọ já sí wípé àsìkò tí A gbìn nǹkan sí kì í ṣàsìkò òjò. Ọlọ́run ọba ní ẹ̀fọn omi lásán, ẹ̀fọn omi, ẹ̀fọn òjò tó bá tẹ̀tí tún lù ú, tó bá ti rọ̀ sí lérí, ó ti tó kó fi mú èso jáde. Ẹ gbálàyé ọ̀rọ̀ yìí ń já sí wípé gbogbo ẹni bá náwó rẹ̀ sójú ọ̀nà Ọlọ́run, gbogbo inú situation tó bá wà ní òmò rí ọ̀hún, gbogbo ibikíbi tó bá dojúkọ nìkẹ́ ó mọ̀ dé bá. Bó bá rọ́jà ńlá yóò jèrè àjẹjẹ tán mẹ́. Kọ́dà bó jẹ́ pé ọjà tí ò tẹ̀tú tó nǹkan kan lórí, yóò tún rẹ̀sán rẹ̀ mẹ́, yóò tún ráǹfààní inú ẹ̀. Wallahu bima ta'maluna basir. Gbogbo eléyìí aláwí pé Ọlọ́wọ́n ọba tó rí inú rẹ̀yìn gbogbo ń tẹ̀ ń ṣe ni. Ẹ̀yin tẹ̀ ń náwó tiyín, tẹ̀ fi ń wá ìyọ́nú Ọlọ́run, tẹ̀ sí ń na lérí ìgbà fọ́lọ́wọ́n ọba gidi, ẹ rí wípé bọ́rọ̀ wọn ṣe máa rí nítorí pé Ọlọ́run rẹ̀mí wọn, ó sì rí iṣẹ́ wọn tí wọ́n ń ṣe, ó rí pé iṣẹ́ wọn níkẹ́l ó mọ́, nítorí Ọlọ́run ọba Allahu tayyib la yaqbal illa tayyiba, ọba tó mọ́ ní fínífíní, tó mọ́ tónítóní lọ́lọ́run. Ẹni tó bá sì mọ́ tónítóní nìkan Ọlọ́run ọba máa ń gbà. Ǹjẹ́ gbogbo ẹ̀yin náà tẹ́ fẹ́ máa náwó sójú ọ̀nà Ọlọ́run, ẹ má wojú ayé fi náwó, ẹ má wò pé nítorí pé lágbájá tí ní èmi náà fẹ́ náwó, ẹ má fi kárí mi sí i. Gbogbo ìgbà tẹ́ ẹ bá ti máa náwó yín, ẹ máa ná nítorí Ọlọ́run. Ìyẹn ní àyà wa àkọ́kọ́ tòní. Àyà kejì tí ń jẹ́ 266, 276 and 66, Ọlọ́run ọba ní. أيود أحدكم أن تكون له جنة من نخيل وأعناب تجري من تحتها الأنهار له فيها من كل الثمرات وأصابه الكبر وله ذرية ضعفاء فأصابها إعصار فيه نار فأصابها إعصار فيه نار فاحترقت. كذلك يبين الله لكم الآيات لعلكم تتفكرون. Tá Ọlọ́run ọba tún síwájú, ó ṣíṣẹ̀ síwájú, ó ṣígàba ọ̀rọ̀ míì. Ọlọ́run ọba ní ẹ wá gbọ́ náà o, ẹ̀yin kan tẹ́ ń náwó sójú ọ̀nà Ọlọ́run, tẹ́ ẹ̀ wá ná léyìí tẹ́ ẹ fi ń wáyọ̀nú Ọlọ́run, tẹ́ ẹ sì ná pẹ̀lú ìmánì, pẹ̀lú ìgbà fọlọ́run ọba gidi. Ẹ wá gbàlàyé kan kẹ́ lè mọ bí tẹ́ fẹ́ gbẹ́sẹ̀ sí, kẹ́ sì lè mọ báyìí fẹ́ mọ̀ ṣe. Ọlọ́run ọba ní ayawaddu ahadukum, àà ṣé ẹ lè nífẹ̀ẹ́ sí ní tá a fẹ́ sọ yìí? Ọ̀kọ̀ọ̀kan nínú yín ẹ lè nífẹ̀ẹ́ sí wípé kẹ́ ẹ lóko tó ṣe pé oko ńlá ni, tẹ́ ẹ fi àwọn irúgbìn oríṣiríṣi síbẹ̀, igi èso dàbídùn ẹ̀gbìn lọ záá, tó pé bí wọn bá wà níbi tí bá ń wò ránṣẹ́, ẹ̀rù sì máa bá wípé kí lèyí, ọlá Ọlọ́run ọba mọ̀ ní. Wọ́n àná ẹ tún gbìn èso rẹ̀zẹ̀ náà lọ záá. Àpèjúwe méjì tọ́lọ́run lò nú, torí pé àwọn èyí ló jẹ́ pàtàkì irúgbìn lọ́dọ̀ àwọn Lárúbáwá ń gbà náà.
Lọ́dọ̀ tiwa náà ń bí àwọn tá a bá mọ̀ tá a bá ń gbìn ní nkẹrúgbìn ńláńláńlá tó tí ń bí owó tó sì ń ṣojú lọ́yìn táwọn èèyàn sì nífẹ̀ẹ́ sí púpọ̀, gbogbo ẹ̀ ló wọnú àyà yìí. Ọlọ́run bá ní nínú oko tá à ń sọ yìí, ìyà omi èyí jẹ wọ́n mẹ́. Kò sí pé tó pé ẹni bá gbin igi dàbídùn, ó nídìí kó mi kó máa ṣàn lábẹ́ rẹ̀, torí pé dàbídùn òun nídìí oòrùn, omi tí bá wá ń ṣàn nísàlẹ̀ tí ni ó mọ̀ wọnú ilẹ̀ lọ pẹ̀lú ẹ̀. Gbogbo ẹni tó sì ń ṣe nǹkan irúgbìn ló nídìí omi. Tó bá lọ dibi wípé àárín odò kéékèèké tí ìṣàn omi ń bẹ láàrin oko fún, ẹ rí wípé ilẹ̀ ọlọ́ràá la máa ń pe irúfẹ́ àwọn ilẹ̀ bẹ́ẹ̀. Àwọn omi nì yóò mọ fúnlẹ̀ náà ní àlàáfíà, èyẹn yóò máa wá lọ jẹyọ sínú àwọn èso tí bá ń jáde níbẹ̀. Ọlọ́run bá ní ǹjẹ́ kọ̀ọ̀kan nínú yín nígbà tó bá tẹ́ ẹ bá ní oko tí èso dàbídùn pọ̀ ńbẹ̀ lọ já sàrà, èso rẹ̀zẹ̀ náà ẹgbẹ́ lọ záá, omi sì ń ṣàn lọ tí ń ṣàn bọ̀ lábẹ́ àwọn irúgbìn wọ̀nyí. Tọ́ àwọn irúgbìn yìí ó sì wá fún yín ní nǹkan èso mèrè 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 léríṣiríṣi léríṣiríṣi léríṣiríṣi. Táwa ló lóko oko tá à ń sọ yìí, asabahul kibar, ẹni tó lóko yìí ó ti ń ṣe nǹkan irúgbìn tipẹ́, àmọ́ wàyí àgbà ti wá dé. Ẹ mọ́ gbàpèjú ìtọ́nà fẹ́ fi lélẹ̀ o. Bàbá àgbàlagbà ló lóko. Bàbá àgbàlagbà tó wá lóko yìí, lahu dhurriyyatun du'afa, ó láwọn ọmọ kéékèèké tó já sí wípé látara oko yìí làwọn ọmọ yìí ti ń jẹ, látara oko yìí làwọn ọmọ yìí ti ń mu. Bàbá gan ò lágbára àti tún lè ṣiṣẹ́ kankan mọ́. Kọ́dà oko yìí gan kò níṣẹ́ tó lè ṣe lára ẹ̀ mọ́. Oko gan ní fún èso. Látara èso yìí bàbá fi ń gbọ́ rẹ̀, ló fi ń gbọ́ àwọn ọmọ kéékèèké tí tó bí kalẹ̀ rẹpẹtẹ, láwọn ọmọ tí ò lágbára kan, tí ò lágbára àti lè ṣe kan. Bàbá àpapọ̀ ó ti rẹ̀, àwọn ọmọ tó sì bí kalẹ̀ àwọn ọmọ kéékèèké ni àwọn ọmọ tí wọ́n ti dá nǹkan kan mọ̀ ni. Ẹ mọ̀ wípé gbogbo ìgbà tó kò yí bá ti so, òun ní jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún bàbá, nítorí pé ibẹ̀ ni ó ti rí pé òun ò rí jíjẹ, òun ò rí mímu. Ọlọ́run bá wá ní ẹ̀yin tí ẹ̀ náwó yín sójú ìlànà Ọlọ́run, tó já sí wípé iná bùtùlù lẹ̀ ń ná, ẹ fi towó yín fi ṣètò Ọlọ́run. Àpèjúwe yín làpèjúwe bàbá tó lóko tí ń woko rẹ̀ nídùúró, tó sì rí wípé nǹkan irúgbìn ó kún bẹ̀ bámbám, èso gan, nǹkan irúgbìn pọ̀, èso rẹ̀ sì dáa, ó sì ṣe é wò, tó ń retí wípé kí gbogbo ẹ̀ kó pọ́n, káwọn ó ká, kóun fi tọ́jú ọmọ tòun, kóun sì fi tọ́jú ìra tòun. Ọlọ́wọ́n bá ní ìgbà tí tó bá ti jẹ́ pé kìí ṣe ní ire, ìbáwí Ọlọ́run ó dé láti any time ni o. Kó mọ̀ rò pé ìgbà tá a ti gbìn ó ti tán náà nù. Ọlọ́run bá ní tẹ́ ẹ̀ bá ti ṣe ni tí ń ṣe tọ́lọ́run tí ń bẹ lórí ìlànà Ọlọ́run, àdánwò ó dé o.
Àdánwò yóò dé o. Ìrètí olówó tó yọ zàká, tó ń rí owó, tó ń wowó lẹ̀ wípé owó ló mọ̀ pọ̀ lẹ̀ yìí, tó ń rò wípé owó ń bẹ wájú tòun, wá gbàlàyé Ọlọ́run ọba o. Ìrètí ọlá rẹ̀ ń dẹ́rù bà, tó ń sá fún àti tọwọ́ bọwọ́. Yuhibbuna al-mala hubban jamma, wọ́n nífẹ̀ẹ́ sí owó ní ìfẹ́ afọ́jú, ìfẹ́kìfẹ́ ni wọ́n ní sówó. Ọlọ́run ọba ní ẹ wá gbọ́ dáadáa yìí. Lásìkò ìgbà tí ẹ bá ti rí wípé owó ní ti tólẹ̀, ó ti pọ̀ lọ́dọ̀ yín, tẹ́ ń retí àti máa wá wúlò ó, kó máa wúlò fún yín lérí ọmọ, kó máa wúlò fún yín lérí ara, kó máa wúlò fún yín. Ọlọ́run ọba ní àsìkò yìí o, níbáwí òun Ọlọ́run ọba ó wà dé. Tó a máa tẹ̀síwájú lẹ́yìn ìgbà tí a bá sinmi díẹ̀, kí Ọlọ́run ọba kí ó fún alágbọ̀ọ́yé tírà rẹ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Atúfẹ̀ kan kí gbogbo àwa tí a ń bẹ nílé, gbogbo àwa tí a ń wò wá ní ojú amóhùnmáwòrán. Tafsir al-Qur'an, tafsir surat al-Baqara tí a ń bá lọ látijọ́ yìí náà, òun náà ni a tún mẹ́nu bà lónìí. Àwọn àyà tí a mẹ́nu bà lónìí, àwọn náà ní bẹ lórí amúlójú amóhùnmáwòrán fún yín, 205 ó dín nínú 70. Ọlọ́run ọba ní ìrẹ́ tó o bá ti náwó sẹ́yìn yóò ọ̀dọ̀ ọlọ́mọ rẹ tí ìbáwí Ọlọ́run láti ní gbogbo gbà, gbogbo àkókò ló lè sọ̀kalẹ̀. Ǹjẹ́ o lè nífẹ̀ẹ́ sí bẹ́ẹ̀ kó máa bẹ nípò bàbá tá à ń sọ yìí, kó wá ṣẹlẹ̀ wípé àsìkò gbà tí irúgbìn ti so dáadáa, tọ́kàn rẹ̀ ti balẹ̀, asọ́baha i'sarun, atẹ́gùn ìjì tó ní agbára, ìjì atẹ́gùn tó ń wó igi, tó ń mì gbogbo nǹkan jìjìjìjìjì, atẹ́gùn ńlá ni wá dé. Ó dé ló bá bọ̀wọ́nú oko yìí. Kèé wá ṣàtẹ́gùn lásán, kèé ṣèjì atẹ́gùn ńlá nìkan, fìyí náà ó dé tinátiná ni. Bí ṣe ń jà níná ń bu ní buná jáde. Iná tó wá bù yìí, kí ló fẹ́ ṣe? Ihtaraqat, yóò wá sun gbogbo oko náà mọ́lẹ̀ bámbám tí nǹkan kan ò ní kú lára ẹ̀ mọ́. Làwọn àfáàfin máa ń sọ wípé tó o bá tètè yọ zàká, tí zàká bá fẹ́ wá yọ rẹ̀, yóò bówó ẹ jẹ́ ni o, yóò bá ogun tó ní jẹ́, kódà yóò bá yé tiẹ̀ náà jẹ́ fún rẹ̀, nítorí ọkàn rẹ ló dọ̀tí, ọkàn rẹ ni ò gbà fọ́lọ́hun, ló fẹ́ fi yọ owó ẹ̀tọ́ Ọlọ́run ọba fọ́lọ́hun nínú owó tó mú ọ. Ọlọ́run ọba ní gbogbo àpèjú ẹ̀yin tí owó ń bẹ lọ́wọ́ yín, tọ́lá ń bẹ lọ́wọ́ yín, tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ fẹ́ ná, bọ́lọ́hun ṣe fẹ́ sọ̀rọ̀ yín ni wọn. Ìgbà tẹ́ ẹ bá ti rò pé owó ní ó ti délẹ̀, ẹ ti rí kójọ dáadáa, ìgbà ni láwa fi atẹ́gùn yìí, ìjì atẹ́gùn tó ní agbára, á wà ní kó wọnú oko yín tínátíná, kó jó gbogbo ohun tẹ́ ẹ bá ní pátápátá. Tẹ́ ẹ mọ̀ wá fọwọ́ lọ́wọ́, ẹ mọ̀ wá ṣẹnu kalẹ̀ wípé ibo lílé, ibo lílé tí kò, ẹ mọ̀ wá wọ ẹni tí ẹ fẹ́ so mọ́. Kò sẹ́ni kankan tí a fẹ́ so mọ́, ìra yín ni ẹ so mọ́.
Ntẹ́ ṣe òun ló mẹ́sàn-án yìí wá o. Kadhalika yubayyinu Allahu lakumul ayat. Bá a ṣe ń ṣe lálàyé fún yìí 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 yìí, Ọlọ́run bá níbẹ̀ ló máa ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ tòun o. Kẹ́nìkan máa sọ wípé mi sì mọ̀ pé bí ó ṣe rí tẹ́lẹ̀ ni, àà bó ṣe fẹ́ rí nù ti gbọ́. Ǹjẹ́ tí nǹkan rẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní dàrú, má parí lọ bẹ́ẹ̀ nìkan o. Wọ́n ní lọ́jọ́ ọjọ́ kan ní àwọn ìlú Islam kan náà, àwọn ìlú tí ó gbajúmọ̀ fún ọ̀rọ̀ Islam, ó ṣẹlẹ̀ wípé arákùnrin kan olówó ni, ó ní owó ní tó bù háyà, ó wá ní àwọn nǹkan ọ̀sìn tó ń sìn, ó láwọn ràkúnmí, ó láwọn àgùntàn, àwọn àgbò lóríṣiríṣi tó ń sìn. Láwọn ẹgbẹgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún ni, kì í ṣe nǹkan ọ̀sìn kéékèèké. Kí ló wá ṣẹlẹ̀ ní wípé ibi tí ó kó wọn dà sí, tí wọ́n ti ń jẹun, tí wọ́n ti ń mu, tó ti ń tọ́jú wọn, àárín òkè ni, àárín òkè ńlá ni. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ fẹ́ wá ṣẹlẹ̀ tó já sí wípé earthquake, tremblement de terre ńlá wá ṣẹlẹ̀ tó wá mì òkè gbìjìgbìjì, òkè ni wá wó sí gbogbo nǹkan ọ̀sìn ẹ̀, ó ṣàpàdánù gbogbo ẹ̀ pátá. Wọ́n wá yọ picture ẹ̀, wọ́n gbé lọ ilé ẹjọ́, eléyìí tó já sí wípé ó lọ pé ìjọba lẹ́jọ́, ó lọ complain tó ṣẹlẹ̀. Èsì tí ń bẹ ní òfin wípé olówó tí àwọn ìṣẹ̀lẹ̀ natural bá ṣẹlẹ̀, àwọn catastrophe natural bá ṣẹlẹ̀ tó bá kàn wọ́n, ìjọba ó dáwó wọn padà fún wọn nígbà tí rí bá ń bẹ lérí tí wọ́n ní, tí wọ́n sì rẹ́rìí lérí àdánù tí wọ́n ní. Ìgbà tí arákùnrin yìí, olówó yìí, tí òkè wó lu gbogbo nǹkan ní ẹ̀ pátápátá, tó wà lọ bájọba tó pariwo, adájọ́ tí ó ṣèwé fún lérí wípé iye báyìí lówó ẹ̀ tí ìjọba láti dá padà fún. Nígbà tí ó déwájú adájọ́ tó kó gbogbo ẹ̀rí ẹ̀ kalẹ̀, ìbéèrè kan ṣo ní adájọ́ bí. Ẹ̀yin ọmọ ìyá mi ní Islam, ẹ pé kí ni ìbéèrè adájọ́ bí? Adájọ́ ní ọmọ ìyá mi, yàtọ̀ sí gbogbo ọ̀rọ̀ ẹ̀rí tá à ń gbé kalẹ̀ yìí, yàtọ̀ sí pé gbogbo ìjọba fẹ́ sanwó rẹ̀ fún rẹ, mi ò takò yìí, mo fẹ́ bí ẹ ní ìbéèrè kan ṣoṣo, fún mi lésì. Ẹ pé kí ni ìbéèrè tá adájọ́ bí? Ó ti tó gbà wo ló ti yọ zaka? Ó ti tó gbà wo ló ti yọ zaka àwọn ẹran nǹkan ọ̀sìn tó pàdánù yìí? Wàláhì, wọ́n ní arákùnrin kò fèsì, ó sì jáde kó lé ẹjọ́, ó sì mọ̀nà ló sì lọ, kó padà mọ́, kò tún béèrè nǹkan kan mọ́, nítorí pé ọ̀rọ̀ ti yé. Gẹ́gẹ́ bí ntọ́lọ́hún sọ ní síbí, fa asabaha i'sarun fihi narun fahtaraqat, gbogbo ẹ̀ ló jóná yàm. Ìrẹ́ náà ó ti lọ tọpá, ó ti lọ ọjà tí bí ó ti lọ tọ̀hún, ó ti padà wálé. Bí ẹ léèrè fún bí 20 ọdún tó fi kó náà káàkiri, ǹjẹ́ ó yọ zaka ọdún kan rí? Ó yọ zaka lọ́dún kan rí fún rẹ, fún ẹ̀sìn Ọlọ́run ọba rí? Tó o bá ṣe, ó padà wálé náà ni. Àṣàṣì kan kọ́, àjẹ́ kan kọ́, rárá, ìdààmú ayé kan kọ́, ìrẹ́ náà fúnra ẹni. Ò náwó fún Ọlọ́run, ò náwó fẹ́sìn Ọlọ́run, ò náwó sínú ẹ̀sìn Ọlọ́run, ò yọ zaka. Ah, Bí ó ṣe máa pa àwọn ọ̀nà àdéhùn Ọlọ́run ni o, kò sì lè má ṣẹ o. Àdéhùn Ọlọ́run lè má ṣẹ o. Lọ́lọ́run ní kadhalik, bó ṣe rí yìí, bó ṣe ṣẹlẹ̀ yìí, yubayyinu Allahu lakum al-ayat, Ọlọ́run bó fi máa ṣàlàyé àwọn àyà rẹ̀, àwọn àyà rẹ̀, àwọn àmì rẹ̀ fún yín, la'allakum tatafakkarun, bóyá ẹ̀ ṣe láká ìbí, bóyá ẹ̀ ronú pìwàdà láti sìn lọ, bóyá ó tètè ronú pìwàdà o. Ká máa tẹ̀síwájú pẹ̀lú àyà tó kàn, òun ni àyà 177. Kí lọ́wọ́ bá wí?
يا أيها الذين آمنوا أنفقوا من طيبات ما كسبتم ومما أخرجنا لكم من الأرض ولا تيمموا الخبيث منه تنفقون ولستم بآخذيه إلا أن تغمضوا فيه واعلموا أن الله غني حميد.
يا أيها الذين آمنوا, ìpédè látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba ní mo pé ẹ̀yin tí ẹ nígbàgbọ́ òdodo, tí ẹ gbà fún Ọlọ́run, tí ẹ sì gbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ẹ sì gbà pé ọjọ́ àjíǹde ń bẹ, tí ẹ gbà kádàrá, tí ẹ gbà fún gbogbo ànábì tó ṣáájú, tí ẹ gbà fún àmàlẹ́kà, gbà fún àmàlẹ́kà ẹ̀dá Ọlọ́run ọba ni wọ́n ní wọ́n ń bẹ, ẹ sì nígbàgbọ́ gbogbo òjíṣẹ́ tí Ọlọ́run ọba ti fi ránṣẹ́. Ọlọ́run ọba ní ẹ wá gbọ́ o. Anfiqu min tayyibati ma kasabtum. Ẹ máa ṣiṣẹ́, ẹ máa tà, ẹ máa rà, àmọ́ ẹ wá gbọ́, àbẹ́ ẹ máa ṣiṣẹ́ ìjọba náà ní tí ẹ máa gba owó sọ́wọ́. Gbogbo ìgbà tí ẹ bá ti wá ṣiṣẹ́, ẹ ṣòwò ni, ẹ ṣiṣẹ́ ìjọba náà ni, ẹ ṣiṣẹ́ kan ni, ẹ kọ́lé fáwọn ènìyàn, ẹ la títì fáwọn ènìyàn, wọ́n gbéṣẹ́ fún yín léyìí owó jẹ́ gbogbo ohun tó wù tá a lè máa ṣe níṣẹ́ láyé tó ti jọ́nà tá à ń gbà fi wá owó. Ọlọ́wọ́n ọba ní bẹ́ẹ̀ bá ná nǹkan kan sí ìlànà tó wọn Ọlọ́run, wọ́n gbọ́dọ̀ yé dáadáa. Bó bá ná nǹkan kan fún Ọlọ́run, fẹ́ sí Ọlọ́run ọba nínú tó kójọ lówó, tọ́yìbàt, èyí tó bá mọ́, tó dá, tó dáwọ̀ náà lójú wípé ẹ̀rú ò sínú ẹ̀, jìbìtì ò sínú ẹ̀, owó ẹ̀yìn ò sínú ẹ̀, owó gbájú ò sínú ẹ̀, èyí tó mọ́ níkẹ́l tí wọn náà mọ̀ wípé mo tà mo jèrè, èrè mi rèé, mo ṣiṣẹ́ wọ́n sanwó fún mi, kìí ṣe èyí tí mo jalè rẹ̀ tí wọ́n ní kí n ra ogún tí mo lọ rọgbọ̀n, tí mo wá kó mẹ́wàá eré ẹni mo fi lọ́ọ́ tà á, mo gbọ́wọ́ bẹ̀, àbí èyí tí mo bowó èlé lérí léyìí tó sì já sí pé owó tí mo nídìí òjúye báyìí lọ tí mo á parọ́ fi gbà fi kún un. Gbogbo èyí tó bá ti jẹ́ ti jìbìtì, tó lè tèrú, tí ká wà smart ká fi kó o jọ, mọ̀nà fọlọ́wọ́n bá ń bẹ̀ o. Mọ̀dánwó tó o bá lọ fèyí ohun tó ń ná tó ń sọ pé òun yọ zàká, òun ti ṣe sàárà, ọlọ́wọ́n yìí gba ọkọ̀ ní bojú wo, ọlọ́wọ́n fẹ́ bojú wo yí wọn. Anfiqu min tayyibati ma kasabtum, èyí tó bá dànù owó yín nínú tẹ́ kójọ lówó, òun ní kẹ́ẹ̀ná fọlọ́. O gbówó sí báǹkì, wọ́n wá san owó èlé fún ọ, ó wá sọ wípé àgbà tó tẹ̀ ti jẹ́ pé lè ní ẹ̀wọ̀n náà láàfi yọ zàká. Ọlọ́wọ́n yìí gbàdọ̀tí o,
Owó ìdọ̀tí lè yí wọn, owó tọ́lọ́hun ti ní má gbà sì má fi jẹun, sì má fi gbọ́ bùkátà rẹ, má jẹ́ wọnú ẹrú ẹ, òun lè yí wọn, òun ló wà ná fọlọ́hun. Ọlọ́run ọba ní anfiqu min tayyibati ma kasabtum. Èyí tó bá dánú owó tẹ́ kó jọ, òun ní kẹ́ ẹ̀ ná fọlọ́hun. Wa mimma akhrajna lakum minal ard. Kìí wá ṣowó nìkan là ń ná o, nǹkan irúgbìn náà ẹ̀tún iná òun náà zaka bẹ̀. Ìjẹ́ láyè yìí méjèèjì lọ́lọ́wọ́n bá ń kó jọ fún wa. Zaka tó fẹ́ ná, owó halal nínú ẹnu tí yọ zaka o. Kọ́dà sàárà tó fẹ́ ṣe, èyí tó bá dánú owó ẹ̀ ní kò fi yọ sàárà o. Torí pé inna Allaha tayyibun la yaqbal illa tayyiba. Ọba tó mọ́ tónítóní ní Ọlọ́run ọba o, èyí tó bá sì mọ́ nìkan ní gbà. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ló fi sọ fún wa wípé tó o bá lè yọ owó jáde nínú rísíkì halal rẹ, nínú arzikì tó jẹ́ halal rẹ tọ́lọ́wọ́n bá fi fún ọ, tó o bá yọ jáde níjọ́ tó ń yọ jáde báyìí, Ọlọ́wọ́n bá tẹ̀wọ́ gbà lọ́wọ́ ẹ báyìí. Tó bá jẹ́ pé nǹkan rúgbìn ni, Ọlọ́wọ́n bá gbìn kalẹ̀ tí ó máa dàgbà, tí ó máa dàgbà, tí ó máa dàgbà, tí ó wà digi ńlá tó mọ tí ó tún máa sèso fún ọ. Tó bá jẹ́ nǹkan abẹ̀mí ni, bó jẹ́ ọmọ ẹran gbíngbé ló gbé kalẹ̀, Ọlọ́run bá ọba ọ̀rẹ́ títí títí tí ó wà di ẹran ńlá tí ó tún mọ BBC. Ó bá jẹ́ nǹkan oore kan ni, yóò di òkè mọ́ ọ lọ́wọ́. Lukuma, òkèlè kan ṣo yóò di òkè òkèlè fún ọ níwájú Ọlọ́run. Lérí májẹ̀mú tó wá jẹ́ sí wípé min tayyibat, nínú ìtumọ̀ tó dáa nínú tá a fún ọ ni. Wa mimma akhrajna lakum minal ardi, gbogbo nǹkan rúgbìn tó bá jáde fún ọ láti ilẹ̀. Ǹjẹ́ nínú ilé ìzàká wo lọ́lọ́run fẹ́ sọ fún ọ yìí? Zàká rúgbìn. Inú oore tọ́lọ́ sì ṣe fáwọn ọmọ ènìyàn ni pé ìṣí méjì lórí gbìn ń bẹ. Àwọn rúgbìn kan ń bẹ tó já sí pé omi òjò ti tó fáwọn. Àwọn míì omi òjò nìkan ò kájú ẹ̀, ẹ̀ tún máa fún lómi ni. Ìsìlámù ti pín gbogbo ẹ̀. Zaka tó yọ fún nǹkan rúgbìn tó jò bá pa fún rẹ̀, ǹjẹ́ ìdá mẹ́wàá ni. Tó bá jẹ́ sí wípé èyí tó fún ní omi ni, ń já sí wípé ìdajì ìdá mẹ́wàá náà ló yọ. Ìdajì ìdá mẹ́wàá ló fẹ́ yọ pẹ̀lú èyí. Tọ́ Ọlọ́run bá ní ká yọ towó, ká sì yọ tirúgbìn. Àlàyé tàwọn nǹkan ọ̀sìn náà tún wà lọ́tọ̀, bó fẹ́ bí ayé ò mẹ́nu bà ń bí, ìyẹn náà ń bẹ. Gbogbo nǹkan tá a bá sì kó jọ, ó lè jẹ́ góòlù ní o, ó lè jẹ́ gbogbo ẹ̀ ló ti wọnú ẹ̀. Ọlọ́run bá wá ń pè wá sákèsí kan tó já sí wípé lọ́dọ̀ wa ní àkóso àkóso, Ọlọ́run nìkan ló mọ àwọn tí wọ́n bọ́ ń bi èyí wọn. Ọlọ́run bá ní wala tayammamul khabitha minhu tunfiqun. Tó bá jẹ́ nǹkan rúgbìn náà ló fẹ́ fi yọ zàká, èyí tó dáa jù nínú nǹkan rúgbìn ẹ̀ ní kó yọ. Kó mọ́ àjá sí wípé ìgbàdo tẹ́ ti fi sínú àká tójò ti pa tó ti jẹrà, tí ò wúlò mọ́, tí ò ṣe é jẹ, àbí ráìsì tẹ́ ti fi síbẹ̀ tójò ti pa tó ti di nǹkan míì, àbí èyí táwọn kòkòrò ti kúnú ẹ̀. Ọlọ́run bá ní la tayammamul khabitha, má ṣe lọ dí àwọn èyí wúruwúru, èyí tí ò dá mọ́, èyí tí ò ṣe é wò, tí ò ṣe é jẹ, má lọ díẹ̀ o. Wọ́n jẹ́ pé ìhun ló wà lọ mú túnfìkú náà ló máa nù sàárà pàkúta kò pàkúta, Ẹnu ń bára kọ́ láti gbọ́, ó ṣe rẹ̀ níwájú Ọlọ́run, kì í ṣe sàárà mọ́ o, ó tún jẹ ìyà lérí ẹ̀ níwájú Ọlọ́run. Ìrẹsì tí ò dá mọ́ wà ní àwọn sàárà lẹ́fẹ̀ẹ́ fi ṣe. Gbólóhùn sàárà ni ó ta ń gba, ta ní ń gba sàárà? Ọlọ́run ní ń gba, kì í ṣe mẹ̀kúnnù tó kólé lọ́wọ́. Tó bá jẹ́ pé mẹ̀kúnnù ló ń wò mọ́ sàárà tó fẹ́ ṣe, ó ti jìyà. Olóore kan tó fẹ́ rí lára sàárà rẹ̀ o. Ọlọ́ba la tayammamul khabitha minhu tunfiqun. Má ṣe lọ dí èyí tí ò da, èyí tí ò wúlò. Bó bá jẹ́ nǹkan ọ̀sìn ni, kó máa lọ mú èyí tó ti mú kún, èyí tó ti rẹ̀, èyí tá a rẹ̀ ti fẹ́ gbé lọ tí ò sẹ́ran lára ẹ̀ mọ́, èyí ló wà máa yọ jáde pé ó fi ń ṣe sàárà. Àà, rárá o, yọ èyí ń jáde mọ́. Àyínú sàárà yìí ṣe tí ó fẹ́ fi kọ́ àárẹ̀ báwọn ènìyàn rárá. Sàárà ni tó fẹ́ gbé lẹ́ni tó fún lọ́wọ́ tínú rẹ̀ yóò sì dùn tó ṣàdúrà fún ọ. Gbogbo ohun tó o bá ti fẹ́ gbé fáláìní tí wọ́n pé ó tún fi kó bànújẹ́ bá, ó tún kó dààmú bá, ó tún fi kó àárẹ̀ bá a, òfin òun ṣe ọlọ́wọ́n ọba láti gbá bẹ̀ ni o. Olóore kan tó fẹ́ gbà nídìí ẹ̀ tó Ọlọ́run sọ pé wala tayammamul khabitha minhu tunfiqun walastum bi akhidhihi illa an tughmidu fihi. Gbogbo ohun tó o bá mọ̀ wípé bí wọ́n bá fún ọ, ìrẹ́ gan ò lè gbà, tí wọ́n bá gbé wá fún ọ gẹ́gẹ́ bí èèyàn wípé lágbájá àbùn ọ́, ó dájúrú. Tí wọ́n bá gbé wá fún ọ, wọ́n fi ṣe sàrà. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Walastum bi akhidhihi illa an tughmidu fihi. Ìntẹ́ iná mọ̀ wípé ẹ̀ dájúrú sí i tí wọ́n bá gbé wá fún ọ, Ọlọ́run ní má dán wò, má fi ṣe sàrà o. Tó o bá fi ṣe sàrà, kò sẹ́sàn kan tó fẹ́ gbà lérè níwájú Ọlọ́run. Bó o bá tẹ̀ tún ṣọ́ra, Ọlọ́run tún lè bínú sí ọ, nítorí pé Ọlọ́run ti parí ọ̀rọ̀ níbi ọ̀rọ̀ sàrà o. Lan tanalul birra hatta tunfiqu mimma tuhibbun. Ẹ lè ríre níwájú gbà lọ́dọ̀ Ọlọ́run, ẹ lè rẹ́sàn rẹ gbà lọ́dọ̀ Ọlọ́run ọba o, títí dìgbà tó já sí wípé ǹtẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, tẹ́yìn náà mọ̀ wípé èyí tí mo ti ń bá jẹ ráìsì basmati ni mo máa ń fẹ́ràn, òun náà ló fi ṣe sàárà, ló fi rí ìyọ́nú Ọlọ́run. Àmọ́ ìwọ fẹ́ jẹ basmati, àmọ́ ó di bí sàárà, ó wà máa lọ kó ráìsì oníkòkòrò ló fẹ́ fi ṣe sàárà, ó jìyà lérí ẹ̀ níwájú Ọlọ́run, ní gbẹ̀san o. Òun lọ́pọ̀lọpọ̀ sàárà tẹ́ ń ṣe, tẹ́ ẹ̀ rábọ̀ ẹ̀ ráǹfààní sàárà ẹ̀ lè rí, nítorí pé ẹ̀ ṣe sàárà, ẹ̀ ṣẹ́ lọ́wọ́n ọba ni. Ọlọ́run ní jẹ́ àṣẹ Ọlọ́run ọba látara aṣẹ́ rẹ̀ tá a fẹ́ ṣe tẹ̀lé májẹ̀mú. Ọgbà tọ́lọ́wọ́n ọba tẹ̀ ń sọ àwọn ọmọ àlìjẹ́nà fún wa látara oúnjẹ tí wọ́n ń fún àwọn aláìní, kí Ọlọ́run ọba sọ ó ní wa yut'imuna at-ta'ama ala hubbihi miskinan wa yatiman wa asira. Ọlọ́run ọba ní tí wọ́n bá ń fún ẹ bá oúnjẹ tí wọ́n bá fẹ́ fún àwọn aláìní, oúnjẹ tí wọ́n fẹ́ fún ọmọ òrukàn, àbọ̀ oúnjẹ tí wọ́n fẹ́ gbé lọ fẹ́ni tí ń bẹ nínú ẹ̀wọ̀n. Irúfẹ́ oúnjẹ wo ni? Oúnjẹ táwọn náà ń jẹ tí wọ́n tó já sí pé pẹ̀lú ìfẹ́ ni wọ́n fi ń jẹ, àti yọwọ́ kò gan ìmọ̀ ni wọ́n lára níbi ibi tó ń jẹ ní dùndé tó dá lẹ́nu wọn dé, oúnjẹ tí wọ́n fẹ́ fún aláìní nù, àwọn ọmọ àlùjánnà nù, àwọn tí wọ́n fẹ́ rẹ̀sán gidi gbà níwájú Ọlọ́run lérí iṣẹ́ wọn tí wọ́n ń ṣe, àwọn wọn ni. Irú èwo ni wọ́n ń yọ tó lóun rí àbọ̀ sàárà tó ń ṣe látijọ́ yìí? Bí rẹ léèrè, tó bá ti já sí wípé oní oúnjẹ tí ò nífẹ̀ẹ́ sí ló ń yọ, ó sínú àwọn ẹni tọ́lọ́run bá fẹ́ pọ́nlé. Ọlọ́run bá ní ẹ wá gbàlàyé o, èmi Ọlọ́run ọba tẹ́ ẹ fẹ́ fi sàárà ránṣẹ́ sí i, ẹ mọ̀ mí, tẹ́ ẹ bá dá mi mọ̀, ẹ ní mọ̀ tẹ́ ń ṣe. Wa'lamu anna Allaha ghaniyyun. Ọlọ́run bá ní mo ń fẹ́ kẹ́ mọ̀ yìí, ọba tó rọrọ̀ tí nídìí ẹnìkan ni. Mi ò nídìí sàárà yín, mi ò nídìí owó yín, èmi náà mo bù yín, gbogbo ohun tí ẹ ń kó kiri èmi náà mo kó lé yín lọ́wọ́. So mi ò nídìí ẹ̀dá kan, mi sì nídìí kankan nínú gbogbo ohun tí mo kó lé yín lọ́wọ́. Gbogbo ohun tí mo ní ẹ ń ṣe nítorí orí ara yín ni. Gbogbo ohun tí mo ní ẹ ná nítorí orí ara yín ni. Ẹ ṣe tèmi, kò wúlò fún mi, kò jẹ́ nǹkan kan fún mi. Ǹjẹ́ èyí ń kó yé yín dáadáa? Hamidu Ọba tí sì ń yin ẹni bá ṣe dáa ni mí. Bó o bá ṣe é dáa, màá yìn ọ́, màá gbóríyìn fún ọ, màá gbógo fún ọ. Mọ́ wàá ṣe nítorí wípé ẹran sọ Ọlọ́run náà sà ní ajẹ́ dáadáa ni mo fi rárá o. Nítorí pé èmi ò nídìí ẹ̀, mi ò nídìí ẹ̀. Ǹjẹ́ kí ni mo nídìí lọ́dọ̀ yín? At-taqwa minkum. Ìbẹ̀rù Ọlọ́run tẹ́ ẹ fẹ́ fi ṣe, òun lọ́lọ́run bá nídìí lọ́dọ̀ wa. Ǹjẹ́ gbogbo ohun tá a bá fẹ́ máa ná lówó ni, ní nǹkan jíjẹ ni, ní nǹkan ọ̀sìn ni, ní nǹkan abẹ̀mí ni, tó já sí pé zaka la fẹ́ yọ àbí sàárà la fẹ́ ṣe, ìyówó jẹ́nu méjèèjì, má lọ mú èyí tí ò dáa kó o fi ṣe. Àbí bẹ́ẹ̀ tiẹ̀ kọ́, kó wá lọ mú èyí tí ó dáa díẹ̀ kó o rò papọ̀ mọ́ èyí tí ò dáa. Má dán wò, má dán wò. Kó má ní ẹgbàá tó èyí tí ò dá síkú ti wà nú ẹrù, ká kúkú mú èyí tí ká papọ̀. Èyí tó bá ti fẹ́ jẹ́ sàárà, èyí tí ò dáa kan gbọ́dọ̀ sínú. Rárá. Èyí tí ò dáa ni fi bọ́ ẹ̀bùn gbé síbi tó bá má kó mọ̀ pé ń sàárà. Ṣàtúnṣe ẹ̀ kó ohun tó. Àmọ́ gbogbo èyí tó bá ti fẹ́ jẹ́ sàárà, wọ́n ẹni tó fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀ tá ń fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Ó mọ kan ẹ, ó sì mọ ohun tó ṣe, ó sì mọ ohun tó fi wá. Ǹjẹ́ nípa báyìí, gbogbo àwa tí a bá fẹ́ máa náwó sí ìlànà Ọlọ́run, ká mọ̀ wípé ọba tá à ń ná fún, ọba tí ò ní di wa ni o, tó sì fẹ́ san wá lẹ́san. Ó fẹ́ san wá lẹ́san lérí ìmánì wa, lérí ìgbàgbọ́ wa. Ayé àgbẹ̀yìn tá a fẹ́ wá ké lónìí, òun náà ni ibi tọ́lọ́run bá ti ń sọ wípé ash-shaytanu ya'idukumul faqr wa ya'murukum bil fahsha wallahu ya'idukum maghfiratan minhu wa fadlan wallahu wasi'un alim. Ọlọ́run bá ní ẹ ṣọ́ra fún àṣetánì. Àṣetánù ya'idukum. Àṣetánì ó máa fi ẹ̀mí wípé bẹ́ẹ̀ bá náwó ẹ̀ẹ́dọ̀lọ́sì sí ilẹ̀ mi ni o. Ya'idukum ti bí tọ́lọ́wọ́n bá lòun bí kìí ṣe pé ń ṣàdéhùn rẹ̀ fún yín o. Yulqi tawaqqu fi nufusikum. Òun lè yé wọn. Lọ́la wípé ya'idukum kejì tó fẹ́ wá mùsákálà lọ́lọ́wọ́n bá fi ṣe ni o. Ǹjẹ́ àṣetánì yóò máa fi sí lẹ́mìí wípé bẹ́ẹ̀ bá lọ náwó, bẹ́ẹ̀ bá lọ náwó sí ìlànà Ọlọ́run, tẹ́ bá lọ náwó fáwọn fáwọn ẹ, tẹ́ bá lọ fẹ́ owó yín fi ṣe sí o, tẹ́ bá lọ fẹ́ ẹ dòlòṣì lásán lásán ni o, ìmọ̀ tó fẹ́ bí fún yín o, àwọn investissement ńláńláńlá ń bẹ o, tẹ́ fi máa dolówó sí o, tẹ́ máa fi dolówó sí o. Ìjà ṣetánì ó mọ̀ sọ fún ọ nù ọ. Gbogbo ìgbà tó o bá fẹ́ kó kọ́ mọ́sálásí, tó bá fẹ́ náwó fáwọn ẹni Ọlọ́run, fáwọn níbi tí owó rẹ yóò ti máa tibẹ̀ fi pọ̀ sí, tí àdéhùn Ọlọ́run lérí ẹni tó bá ṣe yóò mọ ṣẹlẹ̀ sí ọ. Àṣetánì ó sọ fún ọ wípé ó dòlò ṣe okùn torí pé kò sí, kò sí, kò sí, kò sí, kí ló fẹ́ dín fún ọ? Owó tẹ̀ ń kó fáwọn ará ní kí ló fẹ́ tibẹ̀ jáde tí wọ́n ń sọ tó ń kó wí? Ha, máa gbọ́ dáadáa, àṣetánì ni wá. Gbogbo ẹni bá ti ń sọ ọ́ fún owó àṣetánì ni. Àṣetánì ya'idukumul faqr. Àṣetánì mo fi sí lẹ́mìí gbogbo ìgbà wípé ẹ̀ẹ́dòlòṣì tẹ́ bá náwó sí ìlànà Ọlọ́run ni. Ẹ wá mọ tó débẹ̀ tó wá wọ́ọ̀sì. Wa ya'murukum bil fahsha. Ibi tó ti ń mú ọ, tí ń lé ọ kó ń di kó náwó sí ìlànà Ọlọ́run, ibẹ̀ ni ó sì máa tì ọ́ lọ dí sí di ìmọ̀ náwó sínú ìbàjẹ́, ìmọ̀ náwó sínú mùsíkì, ìmọ̀ náwó fáwọn ọlọ́tí, fáwọn oníjó bú, fáwọn oníwà bàjẹ́, fáwọn olóró, fáwọn eléégún, fáwọn oníwà, àwọn oníbi gbogbo ní wọ́n nídìí owó ń bẹ̀ gan ni, wọ́n nídìí kíní kan ni, yóò mú amú ọmọ lọ kówó síbẹ̀. Mọ́ mọ́ lọ́wọ́ ní ìyá rẹ̀ ni, à ń fowó ra yìí ni, à ń fowó rọlá ni, à ń fowó fi, ó bá ń fẹ́ kí gbogbo àwọn èèyàn gbá tiẹ̀, ó mọ náwó síbẹ̀ sáwọn nǹkan bẹ́ẹ̀. Ibi ṣé dáná mọ̀ á pa yóò wá fọwọ́ lọ síbẹ̀. Ṣé èyí tó ń lọ náà sí ni, èyí tó ń lọ náà ni, òun ló fẹ́ dáwó padà fún ọ ni?
Ibi tó fẹ́ gbà di ìlọ́po ìlọ́po, yóò ní o máa náwó síbẹ̀. Ibi tó fẹ́ máa wá lọ ná sí tó fi tòṣì, tó fi délé rí bú láyé, òun ni ó máa lọ sí, ní ó máa fọwọ́ ẹ̀ sí díẹ̀ o. Ọlọ́run ọba wa ní tọ́lọ́run ní o gbọ́ o. Wallahu ya'idukum maghfiratan minhu wa fadla. Ọlọ́run wa ń ṣàdéhùn fún yín o. Àdéhùn gangan eléyìí kìí ṣe èrò rárá. Bẹ́ẹ̀ bá ná fún wọn Ọlọ́run, Ọlọ́run bá ó forí ẹ̀ṣẹ̀ yín jìn yín. Èyí tó tóbi, èyí tó kéré lẹ́ṣẹ̀, à ń tara sàárà àtowó tẹ ẹ ná fọlọ́run, Ọlọ́run bá lóun ó fi forí ẹ̀ jìn yín. Wa fadla, òun sì máa ṣàlékún owó fún yín, yóò sì máa ṣàlékún kẹ́, yóò sì máa ṣàlékún àánú fún yín lérí gbogbo ohun tó ń bá ṣe fún yín. Wallahu wasi'un alim. Ẹ wá mọ Ọlọ́run, ẹ dọ́lọ́run ọba mọ̀. Allahu wasi'un, ọba tó gbàyè nínú gbogbo nǹkan ni. Ọba tó gbàyè, tó gbàyè, tó gbalẹ̀, tó fẹ̀ nínú gbogbo nǹkan ni. Alim, ó sì ní mímọ̀ tó mọ gbogbo nǹkan fínífíní. Ó mọ gbogbo nǹkan fínífíní, gbogbo bẹ́ẹ̀ bá ṣe ná sí, gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń gbé sí, gbogbo Ọlọ́run ọba dá mọ̀. Ǹjẹ́ kí Ọlọ́run ọba kó fún alágbọ̀yé ọ̀rọ̀ Ọlọ́run ọba o, kó já lè mú iṣẹ́ o, kó já lè mọ náwó sérí ìlànà rẹ o, ká bàa lè dẹni tí àárí àforíjì tọ́lá wa, tí oore wa, tí ó sì mọ wá pọ̀ sí, ó sì mọ wá gbàyè sí, ọlá àti tóbi Ọlọ́run. Aqulu ma tasma'un wastaghfirullaha li wa lakum. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله